Ẹ káàárọ̀ o, ẹ káàsán o, ẹ káalẹ́ o, ẹ kú ìdájí bá ṣe ń rí, bí ẹ ṣe ń gbọ́ mi báyìí, ibikíbi tí olúkálùkù wa bá ti láti wà pẹ̀lú time ẹ̀. A ń dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ good morning. Ẹ dẹ̀ ṣeun tẹ fi ń tẹ́tí sí wa. Tẹ dẹ̀ fi ń bá wa subscribe. Ẹ ṣé o. Ọlọ́run á wò yín náà, á tọ́jú ẹ̀yin náà in Jesus' name. Á tún ti yín náà ṣe o. Àjọṣe wa ò ní bàjẹ́. Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé rí bàbá Rọ́pò, Pa Rọ́pò. Bàbá gidi ni o. Àwọn bàbá tó fi ń tọrọ fún bàbá. Bàbá yẹn ṣe gudugudu méje. Ó dúró tọ ọmọ ẹ̀ kábíyèsí. Ó dúró tì í, ó dúró ti Ọọ̀ni of Ifẹ̀. Ó mọ̀ pé ìgbà tí màmá ọmọ yẹn ò sí, màmá kábíyèsí ò sí, òun ló ń ṣe ìyá, òun ló ń ṣe bàbá. Bàbá yẹn bójú tó ọmọ ẹ̀ gan. Irú bàbá tó fi ń tọrọ fún bàbá nìyẹn. Ṣé rí bàbá yẹn? Every length, any length ló fẹ́ tí ọmọ ẹ̀ bá fẹ́ lọ. Ó máa dúró ti gbagbagbà bí ìyá Naomi ṣe dúró ti Naomi. Gbagbagba bẹ́ẹ̀ ni bàbá yẹn, bàbá Rọ́pò tó fi dúró tọ ọmọ ẹ̀ gbagbagbà. Kì í máa ṣe kékeré. Wọ́n ní a mọ nǹkan tí ìyàwó bàbá yẹn, that is a step mommy, mother kábíyèsí. Ah, ó máa ṣe o. Wọ́n ní màmá yẹn ó ṣà ń wá ìṣubú kábíyèsí. Ìyẹn step mother. Ṣé ẹ mọ̀ pé kò sí bó ṣe lè jẹ́? Mo fẹ́ ṣe ìyá kò lè dàbí ìyá. Mo fẹ́ ṣe bàbá kò lè dàbí bàbá. K'Ọlọ́run má fi ìyà wọ́n àwọn ọmọ wa. Kẹ́ni ẹlẹ́ni kó má gba ṣe wá ṣe. Ṣé ẹ rí pé ìyá yẹn, ah, ó ga o, bá ṣe ń gbọ́ ni o. Bá ṣe ń gbọ́ ni o, kì í ṣe pé bóyá bá wọn gbé àdé bá wọn wà láàfin. Nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin, púpọ̀ nínú nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin. Step mother kábíyèsí, òun náà, èyí tó òun náà ṣe, òun ló ń lọ lọ́ọ̀kan lọ́hùn. Bó ṣe gbọ́ pé kábíyèsí, ṣé ẹ mọ̀ pé kò sí ni ẹlòmíì, ó wọ́pọ̀ kí ìyàwó bàbá èèyàn kó máa ro ire fún ọmọ èèyàn ọkùnrin. So bó ṣe ń gbógun ti kábíyèsí, kí kábíyèsí tó jẹ́ kábíyèsí nígbà tí wọ́n fẹ́, nígbà tó ti rí pé màmá yẹn ò sí mọ́, ìyá kábíyèsí ò sí mọ́, kò sí ní, kò sí ní, kò sí bóbìnrin náà ṣe lè ṣe. Àfi obìnrin tó wá láti tọ́lọ́hun tó dìdí dá fún rẹ̀ sáyé ọ̀tọ̀. Ṣé rí owú jíjẹ yìí tí èèyàn ń jẹ? Ah, k'Ọlọ́run kó gbà wá ni, k'Ọlọ́run má fi wá fún ohun èlò fún Sátánì láti yá lò. Màmá yìí, èṣù ń yá lò gidi gan láti victimize kábíyèsí. Ẹ ta dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ọpẹ́lọpẹ́ na Ọlọ́run tó fún kábíyèsí ní Naomi. Òun ló ń túbọ̀ kó kábíyèsí yọ. Àti bàbá kábíyèsí tó tún dúró ní physical battle láti face gbogbo battle, láti conquer gbogbo battle tó ń bọ̀ níwájú ọmọ ẹ̀. Ìyẹn kábíyèsí, ìyẹn bàbá Rọ́pò. Ó ń ṣe gudugudu méje gẹ́gẹ́ bí nǹkan tí a ṣe gbọ́. Bẹ́ẹ̀ náà ni Naomi tọ́lọ́run rán sí kábíyèsí tó ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà nínú spiritual level láti gbàdúrà. So torí ẹ ló ṣe jẹ́ pé bàbá Rọ́pò, bàbá Rọ́pò tó dúró ti kábíyèsí gbagba, tó dúró ti Naomi náà gbagbagbà. Bàbá yẹn kò tí ì jẹ́ kí ọmọ yẹn kó ní problem. Any problem tó bá ń bọ̀ lọ́nà Naomi, bàbá yẹn máa dúró gbagbagbà. Ó dúró ti kábíyèsí, ó dúró ti ọmọ ẹ̀. Ó dúró ti ọmọ ẹ̀ dáadáa yẹn kábíyèsí. Nǹkan tí mo fẹ́ mú wá ni pé bàbá yẹn ló ń gbọ́ tí ìyàwó òun, ìyẹn bàbá Rọ́pò, tó ń communicate pẹ̀lú àwọn kan. Aṣọ tó ń fún ẹ àti fọ́tò àti kíní kan, kíní kan, kò sí, kí ló fi ṣe? A ti sọ pé kí, wọ́n ló ṣà ń gbọ́, ó ṣà, bó ṣe dárúkọ, bó ṣe ń dárúkọ Naomi ló ń dárúkọ Tádéníkáwò. Ìyẹn ìyàwó bàbá kábíyèsí o. Wọ́n ní bàbá yẹn, kẹ́ máa wo Ọlọ́run wa yìí. Kẹ́ máa wo Ọlọ́run wa yìí, kẹ́ mọ̀ wípé Ọlọ́run Ọlọ́run arínúróde olùmọ̀ràn ọkàn. Ṣé ẹ understand? Òun ni Ọlọ́run tó dúró ti kábíyèsí àti Naomi. Wọ́n ní màmá yẹn, ìyàwó bàbá kábíyèsí wá ń sọ wípé ó sọ̀rọ̀ aṣọ, ó sọ̀rọ̀ fọ́tò, ó sọ̀rọ̀, ó ń bẹ̀rẹ̀, ó ń dárúkọ Tádéníkáwò. Ó ń dárúkọ pé kíní kan wà níwájú shrine. Wọ́n tún ń dárúkọ shrine, ó ń dárúkọ Tádéníkáwò, ó ń dárúkọ fọ́tò, ó ń dárúkọ aṣọ. Pé gbogbo ẹ ni mo ti fún ẹ, kí ló tún ń bèèrè kíní kan? Wọ́n níbi tó ti ń dárúkọ yẹn, bí bàbá yẹn ṣe gbọ́ ni, "Ẹ́!" Bí bàbá yẹn ṣe lọ bá ìyàwó ẹ̀ ni pé kí ni nǹkan tó ń gbọ́ tó ń sọ. So ìwọ obìnrin yìí, tó gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, ìyẹn pé kíní yìí ò tí kúrò lọ pẹ̀lú gbogbo bó ṣe tó ti ń bá ẹ wí pẹ̀lú àwọn kíní tó tún ti bẹ̀, tó ti bẹ̀, tó ti ṣe gbá. Ṣé ìyẹn pé òye wà nù, òye wà nù ìṣòro ayé ẹ láti máa victimize ọmọ tó ń pè ní Queen Naomi àti ọmọ ẹ̀, àti ìyàwó, àti ọkọ ẹ̀ tó jẹ́ kábíyèsí. Ó ti ń ṣe tipẹ́ bẹ̀ tó ń wọ́n nígbà fún ẹ ní this time around bá àṣírí ṣe tú nìyẹn. Wọ́n ní kì í ṣe kékeré o. Wọ́n ní bàbá yẹn really, ó really victimize ìyàwó ẹ̀ ní ọ̀rọ̀ tá à ń sọ yìí. Bá àṣírí ṣe tú. Ṣé ẹ mọ̀ wípé wọ́n ní tí èèyàn bá ń yọ nǹkan ṣe, ẹni tó bá ń yọ́ lẹ̀ dá, ohun burúkú á máa yọ ṣe. Wọ́n ní ìyá yìí ò dà èèyàn, òun àti Ashley. Òun àti Ashley, wọ́n ní wọn ò dẹ̀yìn lẹ́yìn tàbí olórí Naomi. Kí lọmọ yẹn ṣe fún wọn? Wọ́n ní kò, no wonder tí egungun Ashley ó ti mọ in and out to Naomi because of màmá yẹn, ìyẹn ìyàwó bàbá Rọ́pò, ìyàwó bàbá kábíyèsí, ìyàwó bàbá Rọ́pò, Papa Rọ́pò. Yes, I'm right. Wọ́n lóun ló ti sọ gbogbo àṣírí ààfin yẹn fún Ashley. Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ gbàgbé pé ó ti pẹ́ tí Ashley ti wà ní ààfin tó ti ń lọ, tó ti ń bọ̀. Ìgbà yẹn kábíyèsí ẹ̀ tí lálàá pé òun fẹ́ fẹ́ at the end of the day. Ó ti pẹ́ tó ti wà níbẹ̀, ó ṣíwájú àwọn Naomi, not Naomi bí báwo. Ó ṣíwájú Mariam, gbogbo wọn ó ṣíwájú wọn wọ bẹ̀. But mean pé wọ́n ò tí ì fẹ́. Ìgbà tí kábíyèsí wá fẹ́ àwọn tó kù tó fi ń ṣe owó orí wọn. Wọ́n ní wọ́n ò ṣe owó orí Ashley yẹn. Because kábíyèsí náà rí pé it's a girlfriend fún mi, rí àmọ́ bó ṣà ṣe jẹ́ tó fi di pé later later. Ó ti pẹ́ tóun náà bá ti bímọ. But gbogbo àbòsí wọn, gbogbo ìka wọn, gbogbo wékewèke wọn. Kì í ṣe pé wọn ò bímọ rí níbi tí wọ́n ti ń bọ̀, ilé ọkọ ni gbogbo wọn wà. Tí wọ́n fi ń befriend kábíyèsí bí bá ṣe gbọ́, wọ́n ní concubine kábíyèsí ni. Wọ́n ló pẹ̀lú nǹkan tí Naomi fi sá kúrò ní pẹ̀lú ìyá Rọ́pò, ìyẹn ìyàwó bàbá kábíyèsí, stepmother kábíyèsí. Ṣé ẹ rí pé ogun láyé? Ṣé ẹ ń rí? Ah, ó máa ṣe ṣe o. Ẹ̀yin èèyàn wa, mo yìí máa sọ part two fún yín. Ẹ yìí gbọ́ ilé ìkẹ́. Part two yẹn ń bọ̀ torí ó máa kọjá time wa. Time tí a fẹ́ gbé sí lórí afẹ́fẹ́. So ẹ jẹ́ ká yè fi mọ̀ bẹ́ẹ̀ yẹn, a yìí máa fún yín ní part two. So nípa ọ̀rọ̀ ìyàwó bàbá kábíyèsí tó ń victimize kábíyèsí. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá share, kí ẹ bá like. Mo ń bọ̀. Bye for now.